Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́, ẹ kú wákàtí, ẹ kú ọjọ́ mẹ́ta. Welcome to Yeye Ekiti TV. You're highly welcome. If you're coming from Yeye Today TV, thank you for arriving here. I really appreciate you guys. Remember, your boy, sister, your friend. Yes, so this is Yeye Ekiti TV and also still Yeye Today. Eternal Oṣù sọ̀rọ̀. Ṣé àlàáfíà lẹ wà? Mo wá ganu sí couple of things ní ẹgbẹ́ ká mi láti bí báyìí. Mi ní waste time yẹn púpọ̀, because I received some kind of like, ah, àwọn kò tí àtẹ̀yìn tó kù nínú group yẹn, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu yín, mi rán ṣẹ́ mí ní mi tẹ́lẹ̀ ni. I did not know. A dẹ̀ máa ń ṣe ẹ̀yẹ gan. Ó dùn yẹn, má bínú, ẹ má bínú. Ah, ẹ wo, ká má parọ́, èmi gan sometimes bá lọ ń gbé sí nǹkan tí mo sọ, èmi kan máa wò pé, ah ah, o ò ní secret with ẹ. Àwọn family problem ẹ tó yẹ̀rọ social media yìí. Anyways, mo gbọ́ show èèyàn kan tó ń sọ pé àwọn blogger kékeré, àwọn olóòórùn kan, àwọn tó ń gara nínú ayé, àwọn tó gara nínú ayé làwọn bá ta. Inú àwọn ológo. Mo understand the how level thinking faculty a lot of people have. So mi ò ní really say anything into it much, but let me just enlighten you a little bit, baby children of Yoruba Nation. Kéèyàn lógo lórí social media is not ògo. Mo sorry gan. Tó bá ti di wípé ó máa ta mọ́ èèyàn, ó máa sọ̀sọkúsọ, ó máa wíwíkúwí, ó máa disrespect àgbàlagbà, ó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà bí ẹni tó lẹ́kọ̀ọ́ lé, ó máa wí nǹkan tó ju ẹ̀ tó jẹ́ pé ESA lásán ni, kò ta mọ́lẹ̀, kò ta mọ́. Àti wípé I listen to some where you said that pé okay, òun gógó ló kọ́kọ́ initially fẹ́ belong kó tó di pé orí pé Yorùbá Nation ló fẹ́ ṣe. You understand? Wọ́n dẹ̀ sọ pé ìwọ kì í fi oníwà sílẹ̀, nǹkan tó bá wà lára èèyàn. You understand? They will continue persisting no matter how the person wanted to rapalẹ̀. Majority àwọn èèyàn tí wọ́n ń ṣe activist àbí tí wọ́n ń parí àbí tí wọ́n ń ṣe oríṣiríṣi. You understand? Àwọn tó ní ìgbóná ara tí ara wọn, you understand? You can tell from the way they present themselves. You understand? So, ògo níní lórí social media pé kò fẹ́ èèyàn lógo, èmi ò ń ṣe ẹ̀dá bẹ́ẹ̀ yẹn. Mi ò kí ń clinch, mi ò kí ń bring accusations or stand, you know those bullshit. I don't do it. You understand? Even when I want to talk about something that I hear somebody says, oh, ní gbọ́ kí n dárúkọ ẹ̀. You understand? Because I'm not looking for a fight. I'm not looking for somebody to recognize me and then àwọn èèyàn tó jẹ́ wípé wọn ò ní add value sí life mi, àwọn ló máa máa gbọ́ mi, àwọn náà máa máa live oríṣiríṣi lólúwẹ̀ náà. You guys don't even understand that the majority of the people that turn out to the way they turn out on social media is because of the commenters. Ẹ fún jẹ́ ẹ wọ àwọn náà ṣe kinní kan, àwọn ẹlòmíì kan tún bring ẹ lọ àwọn something, wọn á tó type ẹ̀ síbẹ̀. Ẹni tó bá ní kinní yẹn tó náà bá yára ẹ bẹ̀rẹ̀, àwọn náà pick ẹ̀, òun náà tó hard ẹ̀ tó bá tó fẹ́ sọ̀rọ̀ next time. Ẹ like ẹ máa bu petrol sínú iná tó ti already ń jò, tó dẹ̀ ti ń kú lọ díẹ̀díẹ̀. So I'm not that type of person. Mi ò kí ń mi ta mọ́ anybody, mi ò lè ta mọ́ ọba kí ni pé torí ẹ̀ ni pé n bá ní pé mo fẹ́ ṣiṣẹ́ blogging pé mo ṣóògùn lẹ́ni ẹni nì tẹ́mi bá bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi, ẹ gbogbo yẹn á lanu hà ní. Èmi wọlé, mo jáde ni. Both politicians, traditional rulers, all those, even àwọn elite, àwọn politicians, everybody. Kankan wo àwọn àáfàá yín, àwọn pastor yín tó mọ̀ mí ni. Ìwọ mọ candle turn, as you say you can turn candles. O mọ oríṣiríṣi nǹkan ṣe, o mọ orí èmi ò mọ̀ ṣe, mi ò lágbára. Mi ò dẹ̀ ever claim pé bá mo ní agbára. Mi ì lágbára bí mo ṣe wà, yàtọ̀ sí pé kí n sọ pé Ọlọ́run Elédùmarè, mo dúpẹ́ o, kí n ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mẹ́mọ̀ kankan ṣe wọ́n. Mi ò ní agbára kankan. Mo kàn mọ̀ wípé ẹni tó bá sọrí lù mí bá máa sọrí lu àpáta ni. Whether the person realize it right away or will take some time. Wàá rí pé ó kọsẹ̀ níbì kan.
Torí èmi ò ní ever nawọ́ burúkú sẹ́dá. Anybody tó bá ti nawọ́ burúkú sí mi báyìí, ó máa backfire padà sí wọn ni. Torí nígbà tí mi ò bá ti bẹ́ẹ̀ ná the same thing, ìwọ ló ní everything. Because I don't know, I heard it last week or so, about a week and a half ago or so. I heard that statement. Ah, kíní kan, èmi máa bá wọn ṣe kíní kan, bí mo ṣe mọ candle tó tó, bí mo ṣe mọ kíní kan ṣe tó, kíní kan gbá wo, kíní kan ẹ tún parọ́ pé wọ́n rán ṣìgìdì wá nítorí Ọlọ́run. People, sometimes it amazes me how people on social media that thinking that because you're particular on one person, you think that person have your time or listen to all those rantings. People are busy making waves. Other people are busy chatting about it. And then we that are jobless are busy listening. And that's just it. When they keep making waves, we are wasting our time. We are giving ourselves names that àwọn ọmọ wo lè fi yangàn. Kí lẹ bá lè fẹ́ present ẹ̀? Àgbà yẹn mò ń jà fẹ́ tọ́ra lù ni. Are you serious? And you say all this? Is that ara ẹ̀tọ́ náà nìyẹn? A lot of Yorubas that are presenters on social media today, then they don't have any good, they don't know how to present anything. They don't have a presentations. There's a way you can talk without insulting, without disrespecting somebody, and they will actually listen. Wọ́n ní ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ náà ló máa yọ idà lápò. What is wrong with you people? You're thinking that by calling him such names, disrespecting him, that will make it anything. I know you're copy, copy. You know, that's the thing. I'm an observant. I watch people. I observe people. It's my calling. It's who I am since I was a child. Since you started from ilé olóyè. Èmi kàn máa jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò súnmọ́ anybody ni. Tí n bá dẹ̀ ní pé mo fẹ́ close mọ́ èèyàn, tí n bá ti ń rí àwọn attitude ẹ̀ tí mo dẹ̀ ń gbọ́ àwọn sunday things, èmi máa, mi ò ní, mi ò bẹ́ẹ̀ jà o, mi ò dẹ̀ ní fi ẹ́ sínú box kankan, màá kàn dá máa wẹ̀ látọ̀kọ̀ọ̀kan. Everything you have been doing on social media, it will only take me a day or two and refresh it. Àtẹ̀lé tí mo ti rántí, tí mo rántí, tí mo ti wò rí, àtẹ̀lé tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́. So mo kàn ní kí n sọ fún ẹ ni. A lot of people have been getting away with a lot of things, which is fine. Torí ẹni tó bá ti bọ́ sí public eye, ó ti di àkìtàn. Anybody ló lè ju dọ̀tí sí ẹ. But when you say that you're doing something and you're still calling yourself Yoruba something, anyways, no, I understand báwọn Yorùbá ṣe máa ń ṣe, no. Ìwọ kì í foníwà sọ̀rọ̀. Èmi ò ní pé kó má sọ̀rọ̀ sọ́jàjà. Èmi ò ní kó má accuse man yẹn anything that you want to accuse him of. Èmi ò ní kó má sọ nǹkan tó wù ẹ́ kó fẹ́ sọ sí wọn. Kò sílẹ̀ tó gbà mí. And I don't understand that. I know you also, ara nǹkan tó jẹ́ kí n tó wá sọ̀rọ̀. Ó ní wípé àwọn tí ọmọ, if you know, àwọn olóòórùn, àwọn onídọ̀tí, àwọn tó jẹ́ pé ayé ò gbọ́ wọn, àwọn tó jẹ́ pé wọ́n gara nínú ayé, tí wọ́n bá fẹ́ dá àwọn èèyàn lóhùn, àwọn tí wọ́n máa dá lóhùn, àwọn tó gara nínú ayé, àwọn tó jẹ́ pé àwọn ológo ni wọ́n máa ń bá. Ọmọ, first of all, a lè jọ tó, a jọ sí ní level. Ah, ọmọ. Mi ò kì í sọ̀rọ̀ down to people, but you brought it. Let me give you back. Ọmọ ò lè inú bàtà ẹsẹ̀ mi tó bá rí mi physically. O ò lè súnmọ́ síbi tí present mi bá wà. Let's just give it like that and leave it like that. Gbogbo picture tí everybody circulate àtàwọn wèrè kan tó ní àwọn ọmọ mi tó ń ṣoríṣiríṣi, mo máa ń rẹ́rìn-ín ni. Tó bá jẹ́ pé èmi ni, ṣé mo pé màá ti fìtìjú kárùn, màá ti gbórí sá wọlé. Àbí kí n ti ní pé okay, èmi náà kúkú ni màá ti gbéra mi bọ́ síta. Because it's not me ni. Kò sí gbogbo ibi tó lè máa circulate nínú group, ibi tó ti ń sọ lórí TikTok, ibi tó ti ń sọ lórí àwọn nǹkan míì tó ti ń sọ. Ọmọ, ṣó o mọ̀ wípé àwọn kan wà Ọlọ́run bless wọn? Especially when somebody has said something that is not true about me. Wọ́n máa la etí mi máa gbọ́ ṣáà ni.
Ó lè jẹ́ for like a minute of it. Tó bá jẹ́ conversation tó jẹ́ pé ó ṣe kinní ni, ó máa turn it into a vision for me to see it. A yàtọ̀ síra wa gan ni. Èmi tí mi ìgbéra mi síta, mo mọ reason. Mo watch gbogbo bí gbogbo yín ṣe máa ń ṣe lórí social media. Mo watch bí ẹ ṣe máa ń ridicule àwọn èèyàn yín. Mo watch bí ẹ ṣe máa ń sọ̀rọ̀ sáwọn tó lè bí babaláku bàbá bàbá yín lọ́mọ. Mo watch, mo study every one of you guys that tí mo ti ń wò for years lórí social media. So àjọ sí ní ṣàwáwò. Èmi ò lè fi kí máa búyàn, kí máa ṣépè, kí máa sọ̀kan tó jú mi, kí máa ní pé mo ní evidence tó jẹ́ pé Nàìjíríà fún ẹ ní evidence. Àwọn Nigerians ń present nǹkan fún ẹ and you believed 100% to the extent that pé nǹkan tó ń gbénú ẹ tó ń ṣe gàràgàrà, ó lè lead ẹ to like o kàn wò pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ó wá ń jẹ́ ká mọ̀ pé o mọ candle tán, o mọ oríṣiríṣi ṣe. Èmi ò mọ anything ṣe o. Elédùmarè lèmi gbójúlé o. Bẹ́ẹ̀ ni o. Ẹni tó bá dẹ̀ lè kọjú ẹ̀ báyìí, kó ní ó fẹ́ wo nǹkan tó wà beyond ẹ̀yìn oòrùn. Ìgbà ló máa ní pé o lè ní agbára lórí mi. Tó bá dẹ̀ síbẹ̀ nígbà tí Elédùmarè dá mi, ọmọ tó bá gbé ọwọ́ kọ́wọ́, tó bá fohùn kóhùn, tó bá mú ẹjọ́ mi lọ sùn ní àwùjọ àwọn tiyín, ó dàbí ó fẹ́ dẹgbẹ́ yín rú àbí? Wọn ò sọ fún ẹ. Wá, Elédùmarè lèmi gbójúlé. Mi ò lọ́nú ẹgbẹ́ rí. Mo máa ń sọ. Nítòótọ́ o, bá wá ṣe meeting mi o, òkèèrè báyìí wọ́n kàn máa fi wọ̀n mí náà ní wípé sórí máa gbọ́ mọ́ ṣe ń ṣe. Màá dẹ̀ tají, màá ní kí ni ìtumọ̀ eléyìí? Ọlọ́run gan ló mọ̀ gan bóyá amebo ni mí. Mo tún ti dé àbí ẹ má bínú, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. So let's go to the second topic. Ẹ̀yin òbí, ẹ máa try láti máa raise àwọn ọmọ yín. Ẹ má máa jẹ́ kí owó kó jẹ́ center of everything fún yín. Money is not everything. How many times lẹ máa jẹ́ ká máa sọ? Money is not everything. There's so much in this life that the child needs to learn before the child start making money. Before the child actually know the value and the meaning of saying that you have money. Don't let the money be the first thing that you implore on your child. Ah, ẹ já sọ Yorùbá, kò ń ṣe owó ní kẹ́ máa máa kì sórí àwọn ọmọ yín ní gbogbo ìgbà pé money, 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 money. Teach them about life, teach them about value, teach them about self-esteem, teach them about self-value, teach them about discovering who they are. Tó o bá lówó, tó o bá mọ who you are, if you lack self-esteem, if you know all those things, ọmọ yìí is going to be meaningless. Ọgbà náà àwọn èèyàn máa sọ pé money makes road, owó ṣìnà. Àìmọye àwọn ọmọ kéékèèké tó wà nínú Nàìjíríà yìí, owó ṣìnà burúkú ni wọ́n. Ayé wọn dẹ̀, wọ́n dẹ̀ ti fi kíní, wọ́n ti fi bà wọ́n láyé jẹ́ because they're not fighting for the future, they only fighting for the current momento happiness tó ń get nísìn. Torí ẹ̀ ní gbogbo wọn tó bá tún fẹ́ sọ̀rọ̀ nípa politics, ẹ rí bí wọ́n ṣe máa máa pápápá, wọ́n á tún ti shift wọn. Wèrè kan á tún ti dé. Mo ti sọ from day one. Mo ti sọ̀rọ̀ bọ̀bọ̀, mo ní pé ṣé rí Very Dark Stupid yẹn, mo ní manipulator and it's implant. Ìgbà tó di pé kò wà useful mọ́ sí ẹ̀, bó ṣe ń ṣe rádaràda. A ní pé don't let people use you. Táwa bá lẹ̀ sí corner kan tá a wò, ìgbà míì máa jókòó sínú ilé because mi ò mọ spirit tó ń control mi, honestly to God. But I know they have to be. Mo lè jí láàárín òru ńgbà mi, mo lè wà nínú ilé gan kí n kàn, mi ò like darkness o, but mo lè wà nínú ilé ńgbà mi kí n kàn tilẹ̀, kí n wà nínú yàrá kan, tó jẹ́ pé mo máa really lọ máa ṣe prayer, like, you know, I pray, especially lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo lè ní mo fẹ́ ṣe fasting for 12. Ó depend bí spirit mi bá ṣe direct rẹ̀. Mo dẹ̀ turn the whole light off. The room was dark. To me, it seemed clearly it was like a light. Ìgbà tí mo máa jáde ní yàrá tọkọ mi máa dé, àtọ́rí mi tí mo jáde ní yàrá rẹ̀ làwọn náà, ah, ó sọ fún mi pé òun ṣe prayer náà. Mo ní àánú pé mi ò mọ̀ kọ́kọ́ lóòkan ni pé kí n lọ meditate níbẹ̀ for few minutes. Mo ní kò pẹ́ tí mo wọ bẹ̀rẹ̀ náà. Mo wá sọ àwọn kókó fọ́kọ mi, wọ́n mi ní, ah, ní.
Nǹkan tí mo sì ń rò nínú ọkàn mi pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀ tí mo sì ń text pé okay, bye bye bye, báwo ló ṣe mọ̀? Ní I don't know, mo wà ní sitting room náà, ẹ̀mí yẹn ní pé kí n lọ ṣe prayer lókè, mo dẹ̀ wọ́n kíní, mi ò tẹ̀ wá ṣe prayer gangan. Ọlọ́run bless àwa kan bẹ́ẹ̀ ni. Mi ò lágbára, mi ò ṣe. Tó bá ní pé kí n náà kàn sí èèyàn pé a máa jẹ́ káyé rí belé, irọ́ ni mò ń pa o, mi ò mọ̀ ṣe o. Àbí kọ́ ní pé ìgbà yẹn ni mo ní pé kí láíláí o, ẹ bá believe me. But tó bá ní pé mo sọ fún ẹ wípé mo fẹ́ fẹjú ẹ sùn Elédùmarè, ọmọ bẹ̀rù o. Torí mi ò ní wá bẹ́ẹ̀. Tí bá dẹ̀ ní nǹkan tó ń ṣe tí mo rí wípé kíní yìí ó ro tàwọn ọmọ ẹ, tí n bá sọ, tó bá fẹ́ take ìbínú, wà á jẹ́ ìyà náà bẹ́ẹ̀ torí tara ẹni mo bẹ́ẹ̀ sọ. Mi ò wá bẹ́ẹ̀ sọ àti pé bóyá mo fẹ́ wá bẹ́ẹ̀ jà, àbí bóyá mo fẹ́ wá disrespect ẹ, àbí bóyá mo fẹ́ wá hurt feelings ẹ. Mo ń ṣe ẹ ní iyè ní pé jí má sùn, nǹkan tó ń ṣe máa bọ̀ ẹ́. Tó ò bá tí wò bá rí pẹ́, ta ló sọ fún ẹ wípé àwọn ọmọ tó bí ò ní ní pẹ́? Torí ẹ lè lot of people á ká àwọn ọmọ wá sí ìlú òyìnbó, wọ́n á dé ìlú òyìnbó tán, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe rádaràda, àwọn máa wá di rádaràda mọ́ wọn lọ́wọ́, wọ́n á máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Have you ever thought about your own actions and the things that you have done? Ẹ pa àwọn ẹlòmíì á pààyàn lẹ́kún. Jáyé ni wọ́n máa fi nípa àwọn fi ń ṣọ́ra, àwọn fi ń gbá cruise inú wọn dùn. Wọn ò dẹ̀ máa máa ronú pé there's something else that will happen in a greater way that you would not be able to explain. Wọ́n ní Ọlọ́run ò bí ọmọ, ó bí ẹ̀san. Ẹ máa ń dárò jinlẹ̀. Ó ní ẹ̀ sì bóró ọmọ pẹ̀lá yẹn. Wọ́n ní òun àti girlfriend Jarvis pé wọ́n break up, or bóyá yẹn sọ pé òun ṣe mọ́, òun wá ṣe pé òun máa para òun. Wọ́n ní ó lọ wa mọ́tò 120 mila. Wípé ó lọ, wọ́n ṣe fídíò bí tó wọ̀. Ṣé ó fẹ́ wọnú igbó lọ ní àbí ó fẹ́ wọnú curve lọ ní kò tẹ̀ yé mi. A ṣáà rí mọ́tò yẹn tó lé téńté sí. First of all, èmi ò lè ever ní sympathy fún Peller àbí kí ló ní ó jẹ́ àti Jarvis. I'll say why. There's one particular video that I watched, you know, àwọn tó máa ṣe gbẹnu sí mic, àwọn ní podcast tó wà ní orí YouTube, where Sister Nike Peller tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa pé nígbà tí bóyá Bọ̀dá Shina or somebody ló pe àwọn pé, ah, you know, lágbájá o pé ṣé ara family àwọn ni kinní kan, àwọn something pé àwọn ò mọ̀ rí o, pé àwọn wá pé the way tó ṣe wà pé was very rude. I was actually shocked that pé Aunty Nike máa lọ pọ̀ ọmọ yẹn. First of all, I was shocked because I just love how she carry herself. Ẹ lè bá nínú drama kankan. Ìgbà tó ń gbé story ẹ̀ wá, tó rò bóyá ara àwọn celebrities tó jẹ́ pé wọ́n lè fi pawó, wọ́n lè yẹ̀yẹ́ lórí social media ni. Ó dẹ̀ dára dá wọn lẹ́kun lẹ́ẹ̀kan ṣoṣo. That's class. Ìgbà míì àwọn ẹlòmíì rò bóyá money is class. No, money is not class. Money just ṣe kí ni, ó kàn boost ẹni, you know, ó kàn boost ẹni, you know, certain class. It does not mean you have class. Àìmọye àwọn olówó mi tẹ́ bá rí wọn gànàgànà gànàgànà báyìí, wàá máa wonder pé, ah ah, ó ní class ni. Tó bá róbìnrin mi náà, kò sí bó ṣe fine tó, tó dress tó wà okay, tó bá rìn bá ṣàkúṣàkú, wàá máa, ah ah, calm down. He does not buy class. He does not buy dignity and respect, mannerism. He does not. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn owó ò bring it. Just like nǹkan táwọn a lot of people are lacking. Money does not bring happiness. Material things does not bring happiness. Money lè money turn does not bring happiness. Happiness come within. And if you don't have it, you do not. And happiness not just only come within, no. Happiness have to be something you're giving and you're receiving back. It's only two way to happiness. You have to be giving it to certain one person, and the one person have to be returning it. It have to be continuous circle like that. Torí ẹ̀ ló máa sọ wípé lọ bèrè, ó get ẹ̀, wọ́n get ara wọn. Tó jẹ́ pé tí kan bá ro nǹkan, èkejì mọ̀. And a lot of people that when they see money, they lose the sense of who they are as a person. Ẹ wá àgbàlagbà mo ṣe ń sọ ọ́, mo máa bọ́ sórí àwọn ọmọdé o. They lose the sense of who they are. Torí ẹ̀ lè máa ṣe rí ẹlòmíì tó jẹ́ pé ó tálíkà, nígbà tó dọ́wọ́ ẹ̀, ìwà tó wà nínú ẹ̀ gan wá dìde. They become this proud, arrogant, wọn ò ní mọ̀rọ̀ sọ.
No decorum, nothing. Àwọn ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó mọ̀ bí alálùdí àná ló pè é ni. Ó yá, kúnlẹ̀ síbẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò tẹ́ni tó ń wojú ẹ o. Ṣé torí pé o ti máa fún mi 1 1 naira ń gbà yẹn àbí? Bí o ṣe wà yẹn, mo lè fún ẹ ní 1,000 yẹn tí wọ́n ń kọ́. Ó yá, máa calm down o. Kíní kan gbà o. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá ẹni tó lè súnmọ́ kó sọ nígbà tí ni wọ́n á sọ nígbà tí. Ọwọ́ Nigerians are so fast to be beating each other. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ah! Ọwọ́ yín fast. Gbáká gbáká, ah ah. Mo rí máa kan lórí ọ̀kadà, ó dẹ̀ bọ́lẹ̀ lórí ọ̀kadà, ó dẹ̀ fọ́ ọmọ yẹn létí báyìí fún níbi gas station báyìí. Ojú èmi gan ṣáná nínú mọ́tò tí mo wà pé ah! Just because kò tètè attend sọ́kadà tó fẹ́ ra epo, ó wá dẹ̀, ọmọ yẹn dẹ̀ sọ pé ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Because ṣe mọ̀, tẹ bá wà lórí ọ̀kadà, tí kinní bá ti bọ́lẹ̀, ẹgbẹ́ akọ́dà gbọ́dọ̀ empty, wọ́n á túbi kinní ẹ̀, wọ́n á fi sí. Tí ibi tó ti ń ta epo, tépo bá ta sí ẹ lára náà, ó máa tún di wàhálà. Ṣé nígbà tó máa bọ́lẹ̀ náà, kò ṣe ọlọ́kadà yẹn gangan o, ẹni tó gbé ni o. Nígbà tó yẹn ṣe pé ẹ bọ́lẹ̀, tó ní epo máa dùn, òun fẹ́ kí epo ta sí i lára, àti wípé ibi tí ẹ jókòó sí ẹ ṣá kíní kan. Nígbà tó máa bọ́lẹ̀ bá tó sọ attendant yẹn ní ìfọ́tí bá, ojú mi ṣáná. Wèrè orí ọ̀kadà ló wà o. Torí pé ó ti wọ tòkè tilẹ̀, òun náà look good. Àgbàlagbà tún wà ní. Ọmọ yẹn lọlẹ̀ ní straight. Ó di ọwọ́ mọ́ etí. Ọlọ́kadà yẹn sọ pé, àìṣe máa gbá létí náà, gbogbo èèyàn ló mọ̀ pé tó bá wà lórí ọ̀kadà, wọn ò lè máa tẹpo fún ẹ now. Ó gbọ́dọ̀ bọ́lẹ̀, àwọn èèyàn á dẹ̀ tán, wọ́n á dẹ̀ tẹpo kíní kan gbá òkòkò bàbá sásọ. Wípé kíní kan. Wípé ọlọ́kadà yẹn ṣáà faraya. Mo gbọ́ tánú wọ́n bá sọ̀rọ̀, ọlọ́kadà yẹn ní tẹ bá gbọ́wọ́ yín sókè, wò ó, má fọwọ́ kan wà lára tẹ̀lé. Mo like ìlú ìbàjẹ́. Gbé wèrè wá kó collect wèrè. Wọ́n ní, má fọwọ́ kan wà lára tèmi. Ẹ gbọ́wọ́ yín sókè kẹ́ gbá mi kẹ́ dénú ilé kan ní ọmọ yín kan ti kú dànù. Orí fífọ́ ló máa pè é. Kí ló ṣe yín? Àwọn yẹn ní ẹ, mi ò tẹ̀lé fẹ́ ló, bàbá yẹn, bàbá ọlọ́kadà yẹn ní pé, ṣé ẹ̀yin lówó lọ́wọ́? Ẹ̀yin tí mo sọ pé ₦500 tẹ́ tí ń lọ sí 250. Bá tẹ̀ máa máa ṣe gàràgàrà dẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ ẹ fọ́ létí bẹ́ẹ̀ ṣe máa ń kọ́rọ̀ dànù nìyẹn táwọn ọmọ yẹn máa lọ ṣeré nínú ilé. Ìwọ náà dìde sókè kí ìwọ ṣiṣẹ́ attendant, ìwọ náà ò ní nǹkan kan sára ni. Tó jẹ́ pé tó bá gbá kuru mọ́ ẹ bá kíní wọn, kíní yẹn máa sọ fún wọn pé ṣé wọ́n fẹ́ kú àbọ̀ fẹ́ yé. Ẹ̀rọ káwa náà lọ ra gáàsì ni. Honestly, tó bá fẹ́ máa ṣe blogger ìlú yìí wàláì, drama pọ̀. Anyway, bẹ́ẹ̀ ni ìgbéraga ni, because wọ́n máa ti believe pé àwọn ti gara débi kan. Ẹ wá imagine irú èèyàn bẹ́ẹ̀ tó bá lówó lọ́wọ́, kí lẹ wọ́n máa ṣe? Ó lè ní pé káwọn èèyàn sùn sílẹ̀ kó máa tẹ̀ wọ́n kọjá. Meanwhile, àwọn wèrè kan náà ṣe nínú Nàìjíríà yìí. Because they have taught a lot of àwọn èèyàn wípé worship money. Wọ́n worship owó jù. Torí ẹ ní tó bá tún ní owó kékeré lọ́wọ́ tó yẹ káwọn máa ṣe, wọ́n máa sọ pé àtàwọn bá bless ẹni tọ́lọ́run ti bless, Ọlọ́run á bless àwọn. I have no idea where they come with that logic. That when you bless somebody who already have money, God will bless you. Really? Èmi ò pọn mi sínú, èé ṣe mi, mi è pọn mi sínú ocean. Àbí kí èmi bá tún máa bù nínú ocean ni, mi è pọn mi sínú rẹ̀. All these stupid mentalities. I know that wípé, you know what, you can buy gifts, but God, owó orí pẹpẹ, owó coordinator, owó inú building, owó ìdámẹ́wàá. Olè ní gbogbo yín. Torí ẹ lè máa rí pásítọ̀ yín tí ò ní anything tó lè sọ pé bóyá òun oníṣẹ́ ọwọ́ lélẹ̀. Kò níṣẹ́, kò lábọ̀, ìmí gan ò kàwé, ìwé tẹ́mi gan kà kò rí nǹkan kan fi ṣe, kò lè sọ pé bí báyìí ló ń ti ṣiṣẹ́ rí. Wọ́n á jí kùtùkùtù ayé wọn, wọ́n á gbé Bible sórí, wọ́n á máa pariwo kiri àdúgbò pé àwọn gba iṣẹ́ Ọlọ́run in the name of begging. So àwọn èèyàn náà máa gbága, Olúwa rán mi sí yín ládùúgbò yẹn, yí padà. Gbága, àní ẹ gba Jésù sínú ayé yín kó tó lọ. Bẹ́ẹ̀ làwọn Islam máa tó, Allahu Akbar. Wàhálà. Gbogbo ẹ̀ náà begging.
Kankan create fear. Ẹ wá sọ pé àwọn olówó ní owó. Àwọn ọmọ kéékèèké tán wá ń sáré bọ̀ lókè, kí lẹ rò bóyá wọ́n wò nǹkan tán wò nìyẹn? Because ó ti di pé tí bọ̀dà lágbájá bá ti lówó, kò gbéṣẹ́ ráwọn tó wà sálẹ̀. Àwọn náà fẹ́ sọ pé ẹ àwọn náà máa dé bẹ́ẹ̀. You know there is certain thing, you know, anything that you're aiming for, you want to be in this life. Èèyàn kan ló máa jẹ́ foundation tó máa hurt ẹ to your bone. Adé wà dẹ̀ determine bẹ́ẹ̀ pé this thing kó ku ẹ̀mí kan lára rẹ̀, wàá achieve it. And you will do anything. Majority àwọn èèyàn míì tó jẹ́ pé wàá rí pé ẹni dẹ̀ nice tẹ́lẹ̀, ẹni yìí kò lè jẹ́ ẹnu, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, ẹni yìí àánú mo gbẹ̀rí ẹ̀jẹ̀. Tó bá ti gbọ́ pé wọ́n wà nínú Sunday kínní báyìí, bóyá ó ti rí pé àwọn náà ti wà ní àwùjọ kan, owó kan ti wọ́wọ́ wọn, wàá kàn wá bẹ̀ sí bíríṣì dáadáa nípa ẹni yẹn. Òun náà kọ́ àwọn nǹkan burúkú tó ń gbé sára ni. Because now they see themselves as a mini god to you. Wọ́n believe pé kò sí nǹkan táwọn lè fi ẹ́ dá lára. Ẹ wá imagine àwọn kéékèèké tó jẹ́ pé wọn ò tí ì mọ̀ nǹkan tí wọ́n pè ní owó, wọn ò mọ spirit tó ń bá rìn, wọn ò mọ spirit tí wealth. Àwọn àgbà àyà kan tó jẹ́ wípé tí wọ́n ti bàjẹ́, wọ́n á máa rán wọn níṣẹ́ dé tòrótòró. Everybody know when Peller first started on the TikTok now. Àwọn Nigerians go tí pọ̀ lórí TikTok nígbà yẹn tó máa wọ aṣọ màmá ẹ̀ báyìí, bíi gown báyìí, tí gown yẹn náà ti look like pé bí ó ti yà àbí something like that. Tó máa sọ àwọn òyìnbó dáadáa, tó máa ṣe kinní kan. You understand? Ṣé let me tell you something. Gbogbo àwọn nǹkan tí àwọn ẹlòmíín máa pè ní ògo lórí social media, no. It's some people that see the potential of what they can use in you. You understand? Wọ́n máa promote ẹnu wọn náà máa dùn àrò bóyá ayé ló ń gbẹ. Tẹ́lómi bá really mọ your real views, ìgbà ni wàá mọ̀ pé àwọn tán kó views wá ó mọ a lot of things tó ń ṣẹlẹ̀ lórí social media. If you're not an observant like me, you will not even know a lot. Wàá kọ́ máa dig sínú ẹni, wàá kọ́ máa bó ṣe máa já sí kòtò, wàá máa já sí kékeré lórí social media. It's full of deception. Full of deception. You understand? Ṣé níbi tó ti lè máa rí a lot of pé bóyá àwọn èèyàn wú ẹ àbí wọ́n ṣe kinní kan. You understand? And it's not wíwò, it's a browse by. You understand? You know, unless wọ́n yẹ pé there's something very interesting, then you will see them. Ìjọ́ tí mo discover wípé comment section máa repeat rẹ̀, I did not know. Bákọ̀rẹ́ lómi wá ní pé ó ní 100 comment. Ìgbà tó bá ní pé bóyá o wà bored àbí bóyá o wà zone out somehow ṣá, ó ṣáà ní pé jẹ́ kó máa ka comment lọ. Wà á kọ́ máa rí pé àwọn ti ka yẹn tẹ́lẹ̀ náà, wà á tún wá. Mo ti ṣe dáadáa, mo wá lọ, màá tún scroll lọ sókè, màá lọ wo orúkọ yẹn, màá tún scroll, màá, mo ní oṣù kí ni màá repeat ara, make it look like it's. Ẹ wá imagine tó bá ní máa ṣe yẹn fún comment section, what do you think they're doing with the people's views? Àwọn kọ̀ọ̀kan tó bá rí wọn tó wà genuinely tó ń wò yín lẹ máa rí wọn tó máa ń dá sí yín, tó máa ń bá yín ṣe, tó máa ń, you know, tẹ máa jọ ní àwọn conversational stuff yẹn. Ṣé a lot of people tó jẹ́ wípé àwọn gan ò gbọ́ nǹkan tẹ̀ ń wí, as it part of it? Ọmọ yẹn, ìgbà tó ti wo mọ́ ọmọ Jarvis nígbà tó máa ń ṣe ń ṣiṣẹ́ robot or something. Ṣé dá àwọn ẹ̀dá kan náà wà bẹ́ẹ̀? Wọ́n lè wà nínú small body o, kó jẹ́ ọmọ kékeré, but kí spirit wọn strong. If tán bá rí èèyàn tó máa guide wọn in the right way, wọ́n máa mislead. Peller is actually a go-getter. Nǹkan tó bá ní òun fẹ́ ṣe, ó fẹ́ ṣe ni, kò ní grey side. That's how I see the boy. Kò ní back down no matter what it is, no matter what the people are saying. Tó bá ní nǹkan báyìí lòun fẹ́ ṣe, ọmọ tó jẹ́ wípé ó máa ń ṣe ni. And that brings me to believe that àwọn parents ẹ̀ nínú ilé, they're not actually monitoring him and training him in a way that is not going to be self-destruct. Because the level bí level tó ń gbé lọ ti ń wà self-destruct. People like that, àwọn tó ní iron hand tí wọ́n dẹ̀ ní ọpọlọ náà á dòrò ọmọ bẹ́ẹ̀. Because if not, ẹ mọ ọ̀rọ̀ wọn dàbí ejò. Tí ejò bá ń wọ́ lọ, Nǹkan kan bá tó bá distract ẹ̀, bóyá ó wá dùn, instead kí ejò kó continue journey ẹ̀, no. Ejò máa lọ́mọ kínní yẹn títí títí á fẹ́ fún pa débi tó jẹ́ pé at the end of the day, ó máa parẹ́ ẹ̀ ni. That's the kind of boy, the spirit inside that boy. Ìgbà tó ti mọ mọ́ Jarvis pé òun máa fẹ́, tí yẹn ṣáà ní pé no, òun àti òjò sílẹ̀. Ó ti ọmọ yẹn ti sọ ti pé ó wo mọ́ ọmọ yẹn títí títí tí àwọn èèyàn fi kẹ́nu bọ́ ọmọ yẹn, tí ọmọ yẹn fi wá agree láti fẹ́. And the things that they both were performing on TikTok sometimes, or tó máa gbé wá sórí Instagram, ẹ mọ̀ àwọn tó máa ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ wá sórí social media. Láti ibi táwọn ọlọ́rọ̀ bá ti sọ, àwọn á bá wọn loud ẹ̀. Àwọn yẹn tó yẹ ká máa fún lórúkọ pé ṣáná sí loud. Àwọn oní cut and paste. You understand? Sometimes ẹ máa ríra wọn, rí wọn tó máa máa bára wọn jà, tó máa gbára wọn, tó máa gbára wọn létí lura wọn lórí live show, wọ́n máa máa sọ̀rọ̀ síra wọn, máa ṣe. You know that wípé one is in relationship and the other one is in a toilet. One actually wanted to thinking that, okay, àwọn èèyàn ti mọ ọmọ yìí, ó ti popular. Let me also use that opportunity to say, since àwọn èèyàn tẹ̀ sọ pé kí n fẹ́, okay, fine, maybe we will be popular together, which they actually did. But the relationship is not relation, it's a situationship. Situationship is in the situation, the position that you find yourself during the time that you're in. It's not something that you willingly want to, or you want, or desired. It's just the situation. That's what they call situationship. A lot of marriages are situationship. It's not a real marriage. Ìkan lè máa deceive ara ẹ̀ o, kó má believe pé òun wà nínú situationship o. Kí ìkan dẹ̀ mọ̀ wípé òun wà nínú situationship ni. Ẹ máa gbọ́ irú àwọn èèyàn ni. Wọ́n á ní pé nígbà tá a bá tí ì rí nǹkan tá a fẹ́ jẹ, nǹkan tá a bá rí la máa jẹ o. Shine your eyes before you go into any marriages. So let's go back to the boy. A lot of children are like that too. Tó yẹ pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní mú owó wálé, tó bẹ̀rẹ̀ sí ní tí àwọn òbí wọn rí wọn pẹ̀lú àwọn kinní, wọ́n á ti believe wọ́n ti grow. They will stop correcting the child. Torí ẹ̀yin tẹ́ bá rẹ́ lómi, wọ́n máa gbọ́, "Ah, bread wheel à ń lé wa ní o, ẹ má sọ̀rọ̀ sí o." Ẹlòmíì wà so arrogant, wọ́n máa gbọ́, "Ah, family meeting yẹn." Meanwhile, kò sí ẹgbẹ́ kankan nínú àwọn family tó fẹ́ lọ bá ṣe meeting o. But nítorí pé Ọlọ́run ti gbé lọ́wọ́ sókè ga, olórí ẹbí kankan ò ní lè pàṣẹ fún. Wọn ò ní lè, ẹni tó yẹ kó sọ̀rọ̀ sí gan ò ní lè sọ̀rọ̀. Eléyìí tó bá tún wá torí kò sí gbogbo family tí wèrè ò sí. Ah, Ọlọ́run máa pín dọ́gba ni. Tó bá ní o ṣe, tó bá ní pé bóyá ìgbà tó ti wá wà lọ́wọ́ ẹ, ìwọ fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní pé ó wà. Àwọn kan wà nínú family ẹ tó máa ṣe kiri, aláyé wá rí báyìí. Èló gan ló wọ owó ẹ tó fẹ́ wá ta, àwọn wo ló pàṣẹ fún? Yes, àwọn kan máa wà tó máa gbé fún ẹ, wọn ò gbé iṣẹ́ rán ìyá ẹ. Wọ́n prefer pé kó lọ sùn síta gan ju pé kó wá squat lọ́dọ̀ ẹ̀. Tó wọ́n máa wọ pé ta ni, wọn ò gbé iṣẹ́ rán ẹ ni. Ẹ, àwọn yẹn là antidote ẹ̀. Torí ọjọ́ títẹ̀ bá máa ta, àwọn náà ló máa wà bẹ́ẹ̀ láti wá gbé ẹ. Ẹlòmíì báyìí torí pé ó ti gòkè fẹ́rẹ́fẹ́ báyìí, gbogbo ilẹ̀ ló ti dàrú, ló ti bàjẹ́. So àwọn òbí mi wọn kì í train ọmọ wọn pé nítòótọ́ ọwọ́ ẹ lè máa jí sówó, but máa tẹ́ jẹ́jẹ́, ìwà báyìí ni wọn kì í wù o. Àti wípé báwo ló ṣe máa bímọ tó ò ní mọ ìwà ọmọ ẹ from day one. Ó mọ̀ pé nǹkan tó ọmọ ẹ bá, mo ti rí years ago tí ọmọ yẹn wà lórí live yẹn, Pella yẹn, ó dàbí màmá ẹ̀ gan ló bá ń bẹ̀, tí màmá ẹ̀ gbá létí, tí màmá ẹ̀ lù ú kúrò pé kí rádaràda tó ṣọ̀tẹ̀, ọmọ yẹn tún padà wá. Ìgbà yẹn ló máa wẹ̀yìn lẹ́ẹ̀mejì mẹ́ta. Ìgbà yẹn báyìí, ìgbà tó yá ó change, ó bẹ̀rẹ̀ sí ní da powder funfun sójú. He's actually a go-getter, but he does not have a proper trainer. Kò léèyàn kan tó ń train ẹ̀, kò léèyàn kan tó ń guide ẹ̀. Bóyá kí n lè sọ pé guidance ni, sorry, not trainer. Kò léèyàn, not, ẹ wò, ẹ má bínú, kò léèyàn tó ń guide ẹ̀. Tó bá yẹ pé léèyàn tó ń guide ẹ̀ ni, a lot of things that the boy have get involved. Because ọjọ́ tèmi ti lọ́dọ̀ wèrè tó wà ní London yẹn, Tóbi, ni mo ti mọ̀ wípé ọmọ yẹn, àwọn a lot of àwọn bíi mélòó kan tó wà níbẹ̀ kọ́ lọ wora wọn sìn yìí. But bọ̀bọ́ kan náà báyìí tí mo like, Shaggy, àbí no, kò ṣe Shaggy jà, ìyẹn tẹ̀. Ah, kí lórúkọ ẹ̀? Shaki àbí Shaki àbí kí ló ń jẹ́ tó máa ṣe comedy báyìí tó funny báyìí. But Ìgbà yẹn náà, láti ìgbà yẹn náà, nǹkan mélòó ló ṣe tá à ń rí ńsìn? You don't mingle with other people. If you're not in the level that pé bóyá o ti ní rank kan sọ́rí ti ní ọmọ wa kọ́ jẹ̀yà ìyẹn tí wọ́n bá tán bá pass mi, tán bá pass ẹni something ṣá. Àwọn sorry gift kan wà tó yẹ pé tó bá rí tágbàlagbà bá fún ọmọdé kan tí ò ń ṣe family ẹ̀ in the names pé wọ́n kàn ọmọ lọ check ẹ̀ out. Ẹ má jẹ́ kí nǹkan ayé máa bò yín lójú. Bá a ṣe lálàá náà nìyẹn, ta rí èèyàn kan náà tí gbogbo gold oríṣiríṣi bò lójú, ó ní àwọn ẹ̀ máa ní rọ́ṣọ̀ ẹ̀ kíní. Ẹ wò ṣẹ́ rí, èmi ò ṣáà like wàhálà. Ọlọ́run ṣàánú mi o. Torí ọkọ mi máa bẹ̀rẹ̀ sí ní pé ṣé mi ti sọ fún ẹ pé kó pẹ́nu ẹ̀ sọ̀rọ̀. There's three things that you don't take from a stranger, no matter how you see generosity that the person is. Oh, it's so generous. It's a philanthropist. It's a philanthropist. It's a popopopopapatist. Ẹ kàn lójú kúrò sí. Ìmí ti gbàgbàkúgbà bẹ́ẹ̀ ni ó ti gba nǹkan burúkú sínú ayé. Àwọn ẹlòmíì á bímọ, ọmọ tó bá ti rí pé ọwọ́ ọmọ wọn ti ń jí sówó, wọ́n á lose parental kíní wọn. Wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní sọ pé nǹkan tó bá ti wí náà ni kí nǹkan wo ló wí, kí ló mọ̀. A child is still a child until you are dead. Ọmọ sì lọmọ lọ́wọ́ ẹ, no matter the age of that child. Until tó bá tó kú lọmọ yẹn tó gbòmìnira. Ipe kò sí èèyàn ẹ tó bá torí ẹ̀ bá pé ló máa sọ pé kò sí èèyàn tó wùn ní gbọ́rọ̀ sí lẹ́nu mọ́. But tó bá sì wà láyé àsòbí, kò sí, no matter how gàgàrà, how gbẹ̀ngbẹ̀, how everything. Have you guys ever even know how Mama Tinubu máa bá Tinubu sọ̀rọ̀? Kó tó di pé Alhaja kúrò láyé. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀. Because a lot of people bá fẹ́ sọ̀rọ̀ sí, kò sí èèyàn tó lè bá Tinubu sọ̀rọ̀. Àwọn yẹn náà ní àwọn èèyàn tó ń gbọ́rọ̀ sí lẹ́nu. But àwọn tó lè máa gbọ́rọ̀ sí lẹ́nu ò lè ṣe gbogbo àwa yìí. Mélòó la mọ̀? Ṣèbí àwa kàn pariwo bí sì nǹkan tá a rí ni. But àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nǹkan tó là lè sọ, lórí àwọn yẹn làwọn yẹn lè gbọ́rọ̀ sí lẹ́nu. You understand? So tó bá lọ́mọ tọ́wọ́ ẹ̀ bá jí sówó, má lose the parental kíní ẹ̀. Ìgbà yẹn kò ṣẹ̀ṣẹ̀ wá fún ọ̀jẹ̀ ẹ̀ tó bá ṣe rádaràda kó dàbàrà bo wèrè, kó dàbàrà bo, àbí tó bá jẹ́ ìyá Àníkẹ́ torí wọn kì í na Àbíkẹ́, tó bá jẹ́ ìyá Àníkẹ́ kó sẹ́rí mọ́ ẹ, wàá lù mí pa lẹ́yìn ni o, kó ti mú ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́, kó ti tù ẹ́ níbi kan, kó ti máa bá jí rẹ̀ mọ́ ẹ, kó ti máa bá ṣe kinní kan tí tó fi máa lọlẹ̀. Tó bá ti rí bó ti wà nílẹ̀, á wá jókòó. Á wá mọ ọwọ́ ẹ̀ méjì á fà síwájú, á wá jókòó, á wá bá rẹ̀, wàá pa mí nì. Èmi mo bí ọ, wọ́n lè nà ẹ́ bí àfojú rẹ̀ rẹ́ mọ̀. Ah, mommy. Ìgbà mi báyìí, apá mi bá ti fẹ́ kó wá gbọ́, ọ̀ ní ṣe bẹ́ẹ̀ bàbá ọ̀tún fẹ́ ṣe bẹ́ẹ̀. Gbé ìdí rẹ wá. Bákan wà ní mo ti gbọ́. Ìgbà mi mo stop bàbá yìí. Ẹ wò tó bá ti kọ́ lápá ẹ̀yin náà lẹ kú bá, ẹ̀yin náà lẹ máa ṣe wàhálà. Ó sì mí sọ̀rọ̀, ẹ dùn dáadáa. Because my mommy is not heavy. But, oh, she was. So kò sí ẹ̀gbọ́n mi bó ṣe dàgbà yóò fẹ́ pé 60, ó sì collect lọ́wọ́ mumsy mi. And this is the man that is paying salary to thousands. Ah, tó ní business káàkiri ayé. He's still collecting wótòwótò lọ́wọ́ mumsy mi. Bàbá ẹ̀ náà ń kọ́. You understand? But our Nigerians, and I don't know whether because the way they were raised, some parents, they worship money, they worship anyone that they think that is up there. Àwọn olówó mi gan tó ń pè lólówó tó ń worship gan, àwọn gan better wọn. I understand? Ẹ máa train àwọn ọmọ yín. Tán bá mọ̀ bọ́n ṣe lè make owó, that's good. And also trying to get to know who your son is, who your Daughter is. Àwọn ọmọ mi tán wọ́n máa wà easily convinced. Pella kì í easily convinced. Pella is like, "I want this," ó máa go for it. Tó bá dẹ̀ débẹ̀, tó bá bú lọ́wọ́, another thing lórí mind ẹ̀, according to bí mo ṣe study ẹ̀, ni wípé not just pé kí ló máa wò ó pé, ah, ó ti tán nìyẹn. Wọ́n máa tètè jump to conclusion. You understand? Without pé kán farabalẹ̀. Àmọ́ notice bí àwọn boys, àwọn girls, àwọn èèyàn Nigerians náà bọ́n ṣe ń ṣe lórí social media. Mo notice kíní kan, mo notice pé ó dàbí ẹni pé Nigerians are not Nigerians that I thought o. Àbí over the years nǹkan ṣẹlẹ̀ sí wọn ni rapidly ó dẹ̀ change wọn as a person, as a people. Quick to anger, lack respect. They don't have manners. They don't know how to treat each other. They don't know how to treat anyone. They don't know how to respect it. They don't even have respect for elderly. Whoo! Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó ṣẹlẹ̀ ní, ah, mi ò mọ ọjọ́ tó ṣẹlẹ̀, ó ṣà ṣẹlẹ̀ nínú ìlú ayé náà ni. Èmi àti Tolu à ń take a walk. So woman kan wá, ó gbé, ẹ mọ àwọn báàgì tó máa tó, but àwọn báàgì kéékèèké tó fi máa ra bí nǹkan lọ́jà, bí ẹ̀fọ́ ra kìnìkan, ẹ mọ àwọn báàgì yẹn tó ó dàbí kíni báàgì cement gan ni, àbí ó ṣà dàbí bí báàgì àwọn bí Ghana must go, but not Ghana must go. Ó ti yé yín, àwọn báàgì táwọn èèyàn fi máa lọ ra nǹkan. Woman yẹn wá fà, ó tún wá fa black nylon bag náà kan sí. Woman yẹn ṣàgbé báàgì méjì dání. Girl yìí ò mú ọ̀kọ̀ kan tẹ fóònù o, òun ló fara gbá ìyá yẹn. Àwa ń bọ̀. Woman yẹn wá ń face side ọ̀dọ̀ wa bí ìgbà táwọn kọjá lọ. Girl yẹn, òun náà wá ń bọ̀. You understand? Bó ṣe fara gbá woman yẹn, báàgì ọwọ́ woman yẹn jábọ́. Ṣé mọ̀ pé nígbà tó ọmọ burúkú yìí máa ṣe, ó fọ́ ìyá yẹn ní etí. Mo mọ̀ wípé ó máa sọ wípé láyé òun ò ní ṣerú ẹ̀ mọ́ ni. Because mi ò witness ẹ̀ gan pé o kò gbá àgbàlagbà létí. Ah! Ó ò ní ṣerú ẹ̀ mọ́. Torí mi ò ní jẹ́ kó ọjọ́ ayé tiwọ́ gan fúnra rẹ̀ kó bàjẹ́. Nǹkan tí a lot of people are not doing in Nigeria today nìyẹn. Are not even doing to their own children. Wọ́n ní pé tẹ́ ẹ̀ bá bọ́mọ wí, ọjọ́ ọ̀la ẹ̀ lẹ́ ń bàjẹ́. Tí mi ò bá curb nǹkan tọ́mọ yẹn ṣe, á lọ ṣe sí ẹni tí ò ní dáríjì tá sọ́ dìdàkudà sínú ayé. Nàìjíríà tèmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí, gbogbo àgbà, everybody ló máa ń correct àwọn ọmọ. Ọmọ wa ti jẹ̀yà ń ta, wọ́n á tún fọ́ ẹ wálé pé nǹkan báyìí ló ṣe, wàá tún continuity ni, wàá tún jẹ̀ mí. Torí ọjọ́ ọ̀la ẹ náà bẹ́ẹ̀ protect. Èmi ò gbéṣẹ́ rẹ́ anybody o. You understand? Mi ò lè wọ ọmọ kékeré because mo mọ̀ wípé kò léèyàn tó ń kọ́ inú ilé nìyẹn. Tó máa wúrọ̀ àgbàlagbà bẹ́ẹ̀ tó dẹ̀ máa gbọ́ ọwọ́ ẹ̀ tó jẹ́ pé ìwọ ló kọ lù torí ó wà lórí fóònù. O tún fún létí. Ta ló máa ra wèrè tán wò? Ṣèbí àwọn ọmọ Íbò ní skit sọnù tó máa máa gbá àgbàlagbà létí. Ṣe bí òun náà ló ń wò lórí kinní ló fi wò pé kó ń practice ẹ̀, ó dẹ̀ mọ irú ìlú tó wà. Mo dẹ̀ mọ irú ẹni tí ìyá yẹn jẹ́. Torí ẹ mo tètè ṣe yá bá wí. Tí ìyá yẹn ju báàgì kejì sẹ́wọ̀n, ó ń pa ọwọ́ mọ́ etí ni. Mo ní láti sọ pé, "Màámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbé báàgì yín. Ìwọ Tolú tẹ̀lé wọn, ẹ máa lọ." Mo gbọ́, "Ẹ́, yé." Mo ní, "Ẹ gbé báàgì yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ máa lọ." Mo gbọ́, "Ah, ìwọ ọmọ yìí máa jọ ọlá ẹni yìí o." Mo ní, "Màámi, ẹ gbé báàgì yín." Mo dẹ̀ ti dá gbé lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ dá Tolú gbé kejì, wọ́n dẹ̀ dá fọwọ́ kọ́ wọn lọ́rùn. Tolú, màmá yẹn tún fẹ́ wẹ̀yìn, Tolú ní, "Màámi, ẹ má wẹ̀yìn, ẹ máa nìṣó." Ah, ìwọ ọmọ yìí tó ṣàfọwọ́ tọ̀nù orí wọn pé kí wọ́n má wẹ̀yìn. Ó jẹ ṣégè ìyà lọ́wọ́ mi. Èmi máa, mo kò ṣe pé bá mo nà nìkan, mo tẹ̀lé, mo ní níbo lò ń gbé rìn ṣó. Ó kọ́ fẹ́ máa ṣe bí ẹni pé mo ní ó dàbí ẹni pé wọ́n subdue ẹni tó jẹ́ wípé wàá wò bóyá wọ́n gbé cement lé ẹ lórí. N bá ti ń nà ẹ́ kó máa sọ pé ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo nà délé wọn ni. Bí Bàbá ẹ ṣe rí wa lọ́kọ̀ọ̀kan báyìí tán ní ẹgba tí mo já dání tí mò ń kú mọ́ lẹ́sẹ̀ tó ń sáré. Ìtẹ̀mọ́ pé ilé aláwo kan ló ti wá. Bàbá yẹn ṣe rí mi lọ́kọ̀ọ̀kan báyìí tán ní bó ṣe ń sáré, bàbá yẹn ti dìde sókè. Ní ó mú kíní ọwọ́ wọn tó ń gbọ̀n ṣótótótótótó ni màmá ẹ̀ náà sáré bọ́ síta. Mo ní ó tẹ̀ dá, ṣé ẹ̀yin lẹ bí eléyìí? Bàbá yẹn ní pé bẹ́ẹ̀ ni. Mo ní ó dàbí ẹni pé ẹ máa ń gbàgbé pé wọ́n máa ń kọ́ ọmọ. Wọ́n ní rárá o, wípé àwọn kò kàn decide bó ṣe fẹ́ yà ń tẹ̀ ní láti ìgbà tó ti sọ wípé òun wà lórí kinní kan, wípé wọ́n ta tí tí ta. Ìwé. Ó dẹ̀ ti, àwọn dẹ̀ ní pé ó ti tójú bọ́, àwọn kò ti sọ fún náà pé, tó bá ṣà ti ráyè kó máa lọ ilé ọkọ. Mo ní rárá. Mo ní ṣé ẹ mọ̀ wípé báyìí, báyìí, báyìí. Bàbá ẹ, ah, ha, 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 ha. Bàbá ẹ, màmá ẹ ká ọmọ orí ni. Mo ní ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní báyìí, báyìí ló ṣe báyìí fún. Bàbá ẹ ṣàbẹ̀rẹ̀ sí ní kọrin àwọn. Mo ní ẹ wò ó, èmi ò fẹ́ káyé ẹ bàjẹ́ ni. Tó bá wù ẹ̀yin kí ẹ má múra sí kó lọ ṣe sẹ́lòmíì. Ọlọ́run kàn ní wípé àwa rí i ni. Àìmọye nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á ti curve. Ṣé rí gbogbo àwọn tẹ̀rọ bóyá wọ́n ń ṣèkà, ṣèkà, ṣèkà yìí náà. Majority of them, nǹkan táwọn èèyàn jù sí wọn náà fún pọ́n padà o. Àwọn kan kàn wà, wọ́n kàn yan ìkà látòdì ọ̀run wá ni. Wọn ò ní anything else. All they know is wickedness. Wọ́n kàn wicked ni. Orú wọn lákànṣọ́ létí wọn. Wọn ò ní ní great side torí pé agbára wà lọ́wọ́ wọn pé àwọn fẹ́ ṣàfẹ́ jà. Wọ́n ní àṣẹ̀ṣẹ̀ gbẹ ẹyẹ kinní kan ló ṣe wọ́n gidigidi. Then so torí ẹ̀ mo máa wọ ẹlòmíì náà tó bá ṣẹ̀ṣẹ̀ dé certain position, tó ṣẹ̀ṣẹ̀ upgrade dé certain level of wifeness àbí wifeship. Gírígírígírí. Ah, calm down. Calm down. You understand? Ilé ayé yìí ò kò lọ bẹ́ẹ̀ yẹn o. Ìwọ t'Ọlọ́run bá bless tó bá jókòó. Ọkọ mi máa ń sá ní with everything you're not interested. No, I'm not. I care about me waking up beside my own husband. I care about me getting up in the morning knowing that I have to make food for my husband. I care about me knowing that time báyìí ọkọ mi need nǹkan báyìí. I care about me knowing where my husband is. I care about me, knowing that my heart is my heart, not sharing. I care about me knowing that it's just me. Tó bá jí ṣe ń ta, ó cheat ni. Not me knowing that it's not cheating because I know you do have. Happiness is what matters to me. You can have money, you can have wealth, you can be known worldwide, you can be great in everything that you lay your hands on. People might be celebrating you up and down and all those stuff. But if the happiness is not there, me, I count it as meaningless. I don't see it as wealth. I don't see it as pé kíni. Because nígbà tó bá kú, nǹkan tó wà lọ́kàn ẹ̀ yẹn gangan ló máa jẹ́ first ìdájọ́ ẹ̀. Mo rí nǹkan kan téèyàn kan kọ wípé with all this richness, òun ò wà happy. Àwọn wèrè Nigerians wọ́n bẹ̀rẹ̀ sọ pé give it to me, then you'll be happy. You've never been, that's the thing. But some people having changes, they're already thinking that pé money is good o. Gbogbo nǹkan tó bá ń pick ló máa get, bóyá obìnrin 100 náà fẹ́ gbé sùn, wọ́n á rí ṣe. Bóyá àwọn náà dẹ̀ fẹ́ order àwọn boys wọlé ní pé ó yá ẹ wá tọ́jú mọ̀mọ́ yín, wọ́n á rí ṣe. Wọ́n fẹ́ travel ni, kò sí ìlú tí wọ́n lè lọ, kò sí ibi tó sí irú hotel kò. Àwọn èèyàn believe pé, ah, that's a luxury life, that's a good life. Trust me, when you're in that kind of position, then you will know the true meaning of happiness. And trust me, that does not bring happiness. Kí lẹ rò bóyá àwọn billionaires mi ṣe máa commit suicide? Because after tán bá ti jókòó, tán ti wo gbogbo nǹkan tí wọ́n ti acquire, tán ti wo pé kò sí èèyàn tí kò sí president tí mi lè gbé fóònù mi pè. Wọ́n á wá rí wípé is either they're lonely or what they're using to suppress their loneliness. Wọ́n á wá rí wípé it's not a genuine love.
Àwọn á rí pé they're just alone. Gbogbo nǹkan táwọn ṣiṣẹ́, gbogbo nǹkan táwọn ṣe, ẹlòmíì ló ń jèrè, ẹlòmíì ló ń enjoy ni. They empty. Tẹ́ ẹ bá understand, ẹ jẹ́ n là mọ́lẹ̀ fún yín. Wọ́n empty inside. A lot of people are even empty inside, but they refuse to acknowledge it. You know what they do? They surround themselves with so much of laughter, people, celebrations, or people, come out lọ party. You understand? Sometimes I was see some women that I know, especially nígbà mo wà Canada, that you will know that pé, ah, of course, mo mọ nǹkan tó ń go through nínú ilé. Have you ever gone home and see, kó bá neighbor ẹ lórí bed ẹ pẹ̀lú ọkọ ẹ? Ẹ ó ṣẹlẹ̀ sí couple of my sisters ní Canada, àwọn aunty. Kó tó di pé àwọn náà ya wèrè sí ìgboro ayé. Àwọn bíi mélòó kan ní wọ́n tẹ̀ tí move lọ sí America. Ẹ ó ṣẹlẹ̀ ní ìkan kò tẹ́ ṣe pé bóyá ó ṣẹlẹ̀ sí pé bóyá kíní ọmọ tó mú wá láti Nàìjíríà kó máa bá òun, kó máa ṣe nanny, kó máa tọ́jú àwọn ọmọ, kó máa ṣe kíní. Ẹ lọkọ ẹ̀ ń rún lẹ́pọ̀n. Ìyẹn nìkan kọ́kọ́ ẹ fún lóyún gan. Ìgbà tó ọmọ lóyún báyìí tó ti mọ̀ pé òun lóyún báyìí, lọmọ wá di gàrà sínú ilé pé láyé òun ò lè ṣẹ́yún o, wọ́n fẹ́ pa òun ni lọmọ ọmọ ọ̀dọ́ pọ̀ ọlọ́pàá sọ́gà ètò ìjọ. Àbí kí ló ṣẹlẹ̀ tá a gbọ́? Èmi tí mo dára dúró sí corner, tí mo ní ẹ jọ̀ọ́ ẹ má súnmọ́ bí o. I'm not compromising. I'm not compromising. A lot of people are in a situationship. A lot of people are in this delusion that wípé money will bring them happiness, will bring them joy. Money is this. Ah, ọmọ, sórí mo lè fẹ́ àgbẹ̀. Ọlọ́mọ tó bá ń fún mi ní happiness, tó jẹ́ wípé tí mo bá fẹ́ dá wèrè mi lẹ̀, you are available. Tí a bá dẹ̀ fẹ́ ṣe pé a fẹ́ ṣeré pa, we are available together. Tó dẹ̀ jẹ́ pé bóyá a dẹ̀ ní pé okay, nǹkan báyìí la fẹ́ jọ ṣe nínú ayé wa, a jọ mọ̀ wípé àwa méjèèjì ni. Tó bá ṣọ́yún lọ, mo mọ̀ wípé kò sí ní wèrè ẹ padà bọ̀ wá bá mi lé. You understand? Because by the time tó bá bẹ̀rẹ̀ sí ní rántí pé, ah, ìyàwó mi, ah, ìyàwó á padà wálé pé I'm sorry ni. Because o lè fẹ́ ọkọ kó ní pé kò ní ṣe ṣìnà. Irọ́ ni. Mi ì tí ì rí ọkùnrin tí ò kì í ṣe ṣìnà. Tẹ́lẹ̀ mo máa rò bóyá wọ́n wà tí wọ́n kì í ṣe ṣìnà, but tẹ́lòmí bá sọ past kó tó di pé ó dẹni tí ò kì í ṣe ṣìnà mọ́, wàá mọ̀ pé it's in their blood. You understand? But not me sitting in my house or our house, knowing that there's another person sitting in another house that belongs to you, and then my side is also belong to you. And then to me, in my head, we will never agree. We will never be happy. There's nothing. As a matter of fact, I don't give a fuck. You understand? Because in my head, I'll be like, what you're doing to me, you're doing it to. As much as my husband sometimes, something in my soul, I'm close in here, then the problem, like, ṣé mi ní jẹ gbèsè? Because every time I cross, cross, wọ́n ní kí n máa sọ fún, you know, like, I don't get money o. You understand? It's legally banned, actually. You understand? No matter how you wanted to say that, oh no, it's not the same. You know, I mean, I know it's not, it cannot be the same, no. I know that. Because some things that he expressed to me, I know if he's doing it, or he will not come home to do it to me. Because gbana ṣoko orí mi pọ̀ gan. So I'm going, I just sọ fún mi, but kò ní choice. Even I'm still not happy. And I'm not, I don't care what anyone says. Because I'm sharing my whole self with undiluted. I'm not getting somebody else to make me smile anywhere else beside our children. I'm not getting anyone else to make me feel different or to make me feel like I'm appreciated or loved and respect. I'm only getting it from you. Then in my mind, I know you're sharing it. So there's a lot of things that make a lot of people in a relationship not thinking about themselves. What are you gaining? Okay, the money, the fame. You know, káwọn èèyàn máa rẹ kọ́ máa ní pé governor's wife, ìyàwó ọba, Ìyàwó kìíní kan, ìyàwó. It's good though if it's a genuinely. Kò sí nǹkan tó lè fi wé genuinity láyé yìí. Nothing. Just like you cannot, ó máa difficult fún àwọn ẹni ìkà láti lè fọwọ́ kan innocent people. Because kò sí nǹkan tó fẹ́ attach mọ́. Àwọn Yorùbá gan náà tó máa sọ wípé tí iyán ogún ọdún máa jóni lọ́wọ́ yẹn, ó ní ìdí. Because wọ́n mọ̀ wípé àwọn ò ní kankan lọ́dọ̀ ẹ̀ táwọn lè ní pé wọ́n fẹ́ lò. Wọ́n á wá lọ dúró dé ìgbà tó yẹ pé kò máa lọ slip lásán, kò lọ ṣe mistake kankan. Avenue yẹn ó ti ṣẹ̀. Wọ́n ní láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Ẹ máa ní àròjinlẹ̀. Láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Ẹni tó rò bóyá o ṣẹ̀ òun tí ìwọ ò bá mọ̀ nínú ọkàn rẹ kó acknowledge ẹ̀ wípé o ṣẹ̀, ọmọ kò sí ìjìyà fún ẹ o. But tí conscience ẹ bá sọ fún ẹ pé nǹkan tó ṣe yẹn ò dáa, o ti acknowledge ẹ directly and indirectly, you have for acknowledge that shit and it will affect you. And I think that being said, mo ti parí ọ̀rọ̀ mi.